Wọ́n sọ pé kí bàbá yìí kó terminate ẹ̀ tó mú lọ yẹn.
Nígbà tó ti gbé débi Tádé wà, ó clear, ó dẹ̀ gbadé òun jáde.
Ọlọ́ọ̀ kẹrin rán kò lè tẹ̀ kò dẹ́ ìṣọ̀pá lẹ́yìn ọ̀gẹ́.
No, but wọ́n á jẹ́ instruction tán fún nìyẹn kọ́.
Ẹ kò sáà sí ìṣọ̀pá.
Èmi kọ̀ pé ó máa dùn.
Ẹ tó kọ́ ló ṣe.
Èmi rò pé kò lè gbádùn àwa fi bọ̀bọ̀ yẹn lẹ̀.
Nígbà tó táwọn sọ ni pé
Ṣé yẹn ò ní defend adé ni?
Aṣọ lè mú.
No, wọ́n tẹ̀sí múlẹ̀ ń tà náà, wọ́n ti mú wọ́n ti mú kábíyèsí lẹ̀ ń tà.
Ọ̀gá wọn ti mọ̀ Wọ́n á lọ defend.
Tèmi ta ló ti instruct ẹ̀ pé kó sì lọ sí yàrá.
Tẹ̀lé kó lọ gbadé.
Nǹkan tí mo fẹ́ like ni pé tó bá pa tó brutal, á fi mọ̀ pé kò ṣe ìjẹ̀bẹ̀. Normally àti rí àìmọye èèyàn tó ṣe ó yá, ó ti gbé, ó yá, níṣó ń ta.
Tábọ̀ gẹ̀ tó ọ̀lẹ́ sọ pé jìnnà wà fún ìṣòro láti lé.
Ẹ ní ìdàtí kejì lọ.
No, wọ́n ti mọ bó ṣe ń rò.
Wọ́n ti mọ bọ́ yẹn, ó dàbí àwọn criminal.
Wọ́n ti mọ bó ṣe ń rò. Kò ní láti sọ pé ojú lásán gan gbọ́dọ̀ mọ̀ pé kó pa.
Wọ́n ti mọ̀ pé tó bá ti ṣe owó yẹn
Èmi fẹ́ báyà ìdí àpé action máa wà mẹ́ẹ̀ tó bá pa ọ̀tọ̀ yẹn. Adé rẹ̀ kó pa.
Wọ́n mo ti wá látàárọ̀ làwọn sọ fún yín. Ọlọ́run, mo ti bèèrè lọ́wọ́ ibẹ̀ látàárọ̀.
Ó lè má ṣọ̀kì. Òye bẹ̀rẹ̀ àbáyọ. Ó lè má ṣọ̀kì.
Ṣé òun kéré ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ nígà? Ó gbóhùn mi ní nígà.
Ibi tábọ̀ fẹ́ kọ̀ọ̀kan.
Ẹ ọ̀rẹ́ mi, èmi ní ibi ayé bá mi dé rè.
Mo ń sọ látàárọ̀.
Àwọn ayọ̀lẹ̀ mo ti bèèrè lọ́wọ́ jẹ̀ bó ló gba báyìí, wọ́n tún ló gba báyìí, mo ti mú ẹ látẹ̀kọ́.
Wọ́n sọ pé kí bàbá yìí kó terminate ẹ̀ tó mú lọ yẹn.
Nígbà tó ti gbé débi Tádé wà, ó clear, ó dẹ̀ gbadé òun jáde.
Ọlọ́ọ̀ kẹrin rán kò lè tẹ̀ kò dẹ́ ìṣọ̀pá lẹ́yìn ọ̀gẹ́.
No, but wọ́n á jẹ́ instruction tán fún nìyẹn kọ́.
Ẹ kò sáà sí ìṣọ̀pá.
Èmi kọ̀ pé ó máa dùn.
Ẹ tó kọ́ ló ṣe.
Èmi rò pé kò lè gbádùn àwa fi bọ̀bọ̀ yẹn lẹ̀.
Nígbà tó táwọn sọ ni pé
Ṣé yẹn ò ní defend adé ni?
Aṣọ lè mú.
No, wọ́n tẹ̀sí múlẹ̀ ń tà náà, wọ́n ti mú wọ́n ti mú kábíyèsí lẹ̀ ń tà.
Ọ̀gá wọn ti mọ̀ Wọ́n á lọ defend.
Tèmi ta ló ti instruct ẹ̀ pé kó sì lọ sí yàrá.
Tẹ̀lé kó lọ gbadé.
Nǹkan tí mo fẹ́ like ni pé tó bá pa tó brutal, á fi mọ̀ pé kò ṣe ìjẹ̀bẹ̀. Normally àti rí àìmọye èèyàn tó ṣe ó yá, ó ti gbé, ó yá, níṣó ń ta.
Tábọ̀ gẹ̀ tó ọ̀lẹ́ sọ pé jìnnà wà fún ìṣòro láti lé.
Ẹ ní ìdàtí kejì lọ.
No, wọ́n ti mọ bó ṣe ń rò.
Wọ́n ti mọ bọ́ yẹn, ó dàbí àwọn criminal.
Wọ́n ti mọ bó ṣe ń rò. Kò ní láti sọ pé ojú lásán gan gbọ́dọ̀ mọ̀ pé kó pa.
Wọ́n ti mọ̀ pé tó bá ti ṣe owó yẹn
Èmi fẹ́ báyà ìdí àpé action máa wà mẹ́ẹ̀ tó bá pa ọ̀tọ̀ yẹn. Adé rẹ̀ kó pa.
Wọ́n mo ti wá látàárọ̀ làwọn sọ fún yín. Ọlọ́run, mo ti bèèrè lọ́wọ́ ibẹ̀ látàárọ̀.
Ó lè má ṣọ̀kì. Òye bẹ̀rẹ̀ àbáyọ. Ó lè má ṣọ̀kì.
Ṣé òun kéré ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ nígà? Ó gbóhùn mi ní nígà.
Ibi tábọ̀ fẹ́ kọ̀ọ̀kan.
Ẹ ọ̀rẹ́ mi, èmi ní ibi ayé bá mi dé rè.
Mo ń sọ látàárọ̀.
Àwọn ayọ̀lẹ̀ mo ti bèèrè lọ́wọ́ jẹ̀ bó ló gba báyìí, wọ́n tún ló gba báyìí, mo ti mú ẹ látẹ̀kọ́.